Eléyìí tá a ṣe fún aṣíwájú, a ṣe torí pé a fẹ́ gba nǹkan, pé a ń fa return ẹ, pé àwa la níjọba ló a ṣe. A ṣe torí wípé a mọ̀ wípé òun náà tó bá ní conscience, nǹkan tí ìgbà tó kọ́ wọlé as Lagos State governor, ètò tí Afẹ́nifẹ́re fi fẹ́ bí restructuring our education, nǹkan tó fi wọlé nìyẹn. So I dey believe pé tó bá dẹ̀ di ààrẹ orílẹ̀-èdè, irú nǹkan báyẹn náà ló máa ṣe tó bá dé ibẹ̀. And then kò ń ṣe gbogbo nǹkan la máa sọ ní ìta. Àdùbúlẹ̀jà ni wá, àdùbúlẹ̀jà ní Yorùbá. Bá a ti lọ tán, wọ́n ti mú restructuring àti mú jẹ mọ́ Nàìjíríà lára tán ká tó mọ̀. So ẹ bá rò pé ẹ máa gbúrò ká máa pariwo sí, kò sí nǹkan tá a fẹ́ gé níbẹ̀. A fẹ́ máa pariwo sí newspaper, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣe ṣàwọ̀. Káwa ṣiṣẹ́ kẹ́yìn jèrè, káwọn ọmọ wa wọ́n jọrọ̀ wọ́n táwọn wá after nìyẹn o. A lot of information. Èmi ni mo ní mo dìde sí tí mo lọ rí Minister of Finance, ṣé lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ni tí mo lọ rí lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ni tí ìbá yẹ pé mo sọ ń sìn, ṣé ẹ̀yin mọ̀? Ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀. So tó bá yá, àá lè publish ẹgbẹ́ àlè má pọ̀ láìpẹ́ láì jìnnà. Afẹ́nifẹ́re àti aṣíwájú a máa ó máa kí bàbá, àwa náà máa lọ kí, àbí ká lọ kí kò náà wá kí bàbá láìpẹ́ láì jìnnà. Ètò yẹn ti wà.
Mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń wò mí àbí tẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò ó ní mò ń jẹ́. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin ọmọ ìran mi, àkú rọ̀jú o, àkú bó ti gbà, àkú àkú àmì kanlẹ̀ bí ìtàgbà ní gbogbo ìgbà, àkú àsìkò kó lè dáa tí gbogbo wa jọ ń bá kiri. Àwa ní ìran akú. Mo tún kíwa kíwa, mo tún kíwa kíwa, mo kíwa sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá pátápátá. Mo kíwa, mo kíwa o. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu àwọn Afẹ́nifẹ́re. Ẹ gbọ́rọ̀ Afẹ́nifẹ́re sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí ọmọ yín, àbúrò yín, pàdí yín, èèyàn yín, Ìgbòho mọ̀rẹ́, Ìgbòho ṣá, ọmọ alágbàdo òde. Ipa wo tiẹ̀ ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho? Ìhà wo gan ni ẹ̀yin àgbààgbà gàgà Afẹ́nifẹ́re, torí ẹ̀yin lẹ̀ ń gbẹnusọ fún ìran Yorùbá ní Nàìjíríà, ní Nàìjíríà. Ṣé Nàìjíríà nìkan ní ṣá? Anyway, ìhà wo ni àwọn kọ sí situation Chief Sunday Adéyẹmọ Ìgbòho, situation tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ wípé ọmọ yín, ìkan lára yín, President Bola Ahmed Tinubu, àwọn ni wọ́n wà ń bẹ̀ lọ́wọ́? Ǹjẹ́ bí ilẹ̀ Nàìjíríà ṣe ń rí, ǹjẹ́ ó wúni lórí bí? Kí ni wàhálà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìhà wo gan-an ní afẹ́ àbọ̀ ti gbàgbé ni? Mo mọ̀ wípé yìí ìran mi ẹ̀ kí n pẹ́ gbàgbé nǹkan o. Tátẹ́gùn bá ti fẹ́ sí, atẹ́gùn ẹ̀ kàn ṣe lọ báyìí díẹ̀, ẹ ti gbàgbé. Màá rán yín létí. Picture yẹn sì wà ń bẹ̀ níbi tí bàbá Jagaban, President Bola Ahmed Tinubu, tí wọ́n ṣe kí ni, tí wọ́n lọ sí Àkúrẹ́, tí wọ́n lọ kí bàbá Fásórántì, tí wọ́n lọ fi ẹ̀ gbàṣẹ. A sì rí máa ní picture ẹ̀ tí bá tú gbogbo fóònù máa yìí rí. Gbogbo ìyẹn náà la máa bà téètéèté. Ṣùgbọ́n ẹ wá gbóhun tí àwọn Afẹ́nifẹ́re sọ lórí ọ̀rọ̀ Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọmọ wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ìgbòho ṣá làwọn pè ẹ, akọni ọmọ odò.
Olúwa á pẹ́ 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 láyé fún wa. Ọmọ tí ó tó gbé wa ga ni. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Afẹ́nifẹ́re ò kúrò lẹ́yìn ẹ Sunday. Kò dẹ̀ ń ṣe gbogbo nǹkan security, ọ̀rọ̀ security lélẹ́yìí a lè máa pariwo síta bò. Mo fẹ́ fi dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà, Afẹ́nifẹ́re ó máa wọ̀lú, Sunday máa wọ̀lú. Gbogbo nǹkan burúkú táwọn ìjọba Fúlàní ní ìjọba yẹn kò ń ṣèjọba Nàìjíríà.
Ìyẹn ìjọba
Ìjọba Fúlàní ni wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Gbàtà rí i pé yes, a ní akíkanjú ọmọ kan, ẹ lọ́lẹ̀, ẹ lọ pa èèyàn, ẹ fẹ́.
Ohun yẹn nìyẹn. Igbó ọmọ rẹ̀, ọmọ alágbàdo dé, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ó sì máa kí bàbá rẹ̀. Ó dáa. Ṣe gbóhùn lẹ́nu àwọn Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Wọ́n ní ìjọba Buhari, ìjọba Fúlàní nẹ̀. Wọ́n ní Ìgbòho òòṣà, àwọn gan tún pè pé Ìgbòho òòṣà, lára àwọn ẹni tí òrìṣà tó dání, ìkan lára àwọn ọmọ, ìkan lára àwọn ògo ilẹ̀ Yorùbá. Àbẹ́yìn ò gbọ́ bí bàbá ṣe sọ ni? Wọ́n ní ògo àwa ilẹ̀ Yorùbá, ìkan lára àwa ògo ilẹ̀ Yorùbá, òun ni ṣe Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́, tó já sí wípé wọ́n fi ń yangàn. Bàbá tó wá tẹ̀síwájú wípé ó rí àwọn ìjọba Fúlàní tó kúrò ń bẹ̀, wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́. Mo fẹ́ kó o máa dé ní o. Wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́, underline, wọ́n fẹ́ pa wá. Àwa, àwọn wo ni àwa Yorùbá? Wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́. So therefore, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, not a mistake. Yorùbá nation is not a mistake. Bó tilẹ̀ jẹ́ wípé wọn ò sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Yorùbá nation rárá, ṣùgbọ́n lórí eléyìí tí wọ́n sọ yìí náà, ah, ìwọ àti mi àzíṣàná àjọ máa yànnà náà ni. Bẹ́ẹ̀mi bá ti sọ tèmi lẹ́nu, I trust you on the comment section. Kókókó Ọlọ́run gbà yìí. Àwọn Afẹ́nifẹ́re ní ọmọ wọn, ìkan lára àwọn ògo ẹwà ilẹ̀ Yorùbá, àwa ògo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo wa lógo, ìwọ, èmi, everybody. Ṣùgbọ́n dé ṣá, wọn kàn lè dédé mọ̀ ẹ́ lógo tó bá jẹ́ wípé ibi burúkú nìwọ dúró sí, ibi ìbàjẹ́ nìkan ló ń dúró sí. Tí àwọn kan bá ń dìde, àwọn tó bá ti ń jà fún ilẹ̀ Yorùbá, tó ń fẹ́ ìtẹ̀síwájú ìran Yorùbá, ọmọ Yorùbá, ìgbésí ayé rere fún wọn, àwọn ní ògo o. Kì í ṣe Yorùbá nìkan, àwọn ni wọ́n jẹ́ ògo ìran yẹn. Ipò wo mo wá ń bi ẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́? Ipò wo nìwọ wà? Ǹjẹ́ o wà lára àwọn ògo ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ o ní ìfẹ́ ìran Yorùbá? Ṣé kìí ṣe pé ẹnu ló fi ń bá tilẹ̀ Yorùbá jẹ́? Ẹ kò ṣàbàjẹ́, kò ṣàbàjẹ́. Ṣé kìí ṣe pé níbi tí àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ kan tí wọ́n ti ń gbé sókè, ìwọ wà lára àwọn tó ń gbé wálẹ̀? Àní ibo ló belong sí? Ṣé o ò sí lára àwọn tí wọ́n fún lówó kó o lọ máa ba iṣẹ́ ìtẹ̀síwájú àti ìgbéga ilẹ̀ Yorùbá jẹ́? Tó o bá wà lára wọn, ó sí lára ògo ilẹ̀ Yorùbá nìyẹn. Àmọ̀ yìí o, àmọ̀ yìí o, àwa mọ̀ yín, àtúnyìn mọ́ o. Ẹ̀yin tí ń balẹ̀ Yorùbá jẹ́, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Orí olúlu nìyẹn, MC of Lele, brother mi, ó tó jọ́ mẹ́ta. Ẹ ó láìka orí yẹn dákú. Tó bá ti kéwọ́n mọ̀, ó mọ̀ ọ́n mú. Tó bá ti kọ orin yẹn báyìí, ó máa máa wọlé sí i. Lolúlu máa máa ju pálá, máa ju sẹ̀ báyìí. Olúlu brọ́sẹ̀, ìwọ kọ́ la bá wa. Ògo ibo nìwọ jẹ́ lọ́wọ́lọ́wọ́? Wọ́n dárúkọ Ìgbòho, wọ́n ní Ìgbòho, Afẹ́nifẹ́re ní Ìgbòho òòṣà, orúkọ tí wọ́n ń pè nìyẹn. Wọ́n ní ìkan.
Lára àwọn ògo ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n ní ògo wọn ni wọ́n láwọn fi ń yangàn. Wọ́n ní àrídùnnú, ìkan lára àwọn àrídùnnú ọmọ wọn nílẹ̀ Yorùbá ni. Wọ́n ní ní ìgbà tí ìjọba Fúlàní tó lọ, tí wọ́n fẹ́ pa wá lẹ́nu máa wá ìran Yorùbá, kì í ṣe ìran Yorùbá nìkan, gbogbo ẹ̀yà tó kù nílẹ̀ Nàìjíríà ni wọ́n fẹ́ pa mọ́lẹ̀ káwọn máa wá ṣe bí ọlọ́ba. Wọ́n ní Ìgbòho dìde. Hey! Ṣe é ráyé o? Ṣé ti wá rí? Bàbá tún tẹ̀síwájú wípé kì í kò dìgbà tí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé tán bá wá pariwo ẹ̀ sí social media ipe ọmọ àwọn ni. Ọ̀rọ̀ yẹn lè má yẹ, màá tún tún play fún ẹ. Ibo ló dúró sí nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ ìwọ jẹ́ ìkan lára ògo ilẹ̀ Yorùbá? Ṣé ọ̀rọ̀ ẹnu ẹ jẹ́ ìkan? Ṣé ọ̀rọ̀ ẹnu ẹ ó mú ẹ jẹ́ ìkan? Ṣé iṣẹ́ ọwọ́ ẹ ó mú ẹ jẹ́ ìkan? Ṣé ìwà ọwọ́ ẹ ó mú ẹ jẹ́ ìkan? Ṣé kì í ṣe bàṣẹ̀jẹ́ òbí tí so nígbà ẹ̀rùn ni ẹ́, tó jẹ́ pé iṣẹ́ tí àwọn kan bá ṣe ìlàkàkà yé wọn tán láàgùn sí, òun ni wọ́n fẹ́ hijack, tó fẹ́ máa sọ wípé ìwọ ló ṣe é? Àbíkẹ́ tó o bá wá tán bá fàyè sílẹ̀ fún ẹ pé kó hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́, wàá wá takú pẹ́sẹ́, àfi tó o bá bá everything jẹ́, wá sọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ọ̀rọ̀ ọ̀bì wọn ti ẹ̀ recognize yín. Ada wọ́n mọ bóyá ń lọ ẹ̀jẹ̀ àtúgbè padà sẹ́yìn.
Ẹ ṣe, olóòtú.
Máa gbọ́ o.
Ọmọ wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà.
Owó bàbá dábì.
Akọni ọmọ, odò àgbè lẹ́yìn.
Àṣẹ. Wọ́n sì ń yàn mọ́ mi tẹ̀rín alẹ́. Èló ṣe mí bẹ́ẹ̀ ni pé mo jẹ lótò, èló wá ń dùn mọ́ mi bẹ́ẹ̀ ni pé mo lá oyin. Yé yé, àníbẹ̀lẹ̀ ìbájọ́kọ ẹni ńkọ́? Àbí kó tiẹ̀ jálè ẹ, àbí kó jẹ́ ọmọ ẹ, àbí kó jẹ́ brọ́dà ẹ, àbí kó jẹ́ ọ̀nkù ẹ, ṣé orí tiẹ̀ náà ní í wú? Ìwọ náà wọ́n lè fi ẹyan gan-an, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹ̀jẹ̀ á máa gbẹ lọ.
Apẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa. Ọmọ tí ó tó gbé wa ga ni.
Ẹ o, kò ní dá fáwọn ọlọ̀tẹ̀, ayé ọlọ̀tẹ̀ máa bàjẹ́ ni. Ẹ Sunday Kútọ́nù, wọ́n ní òun ṣe ti Kútọ́nù, òṣàgọ́ fẹ́nu ara ẹ̀ sọ, ó ní mo ti di Sunday International. Ìgbòho fún àwọn ará àwọn ọmọ àlè ní 7 days, wọ́n yàgbẹ́ sí pátá mọ̀yẹ́ yíyàgbẹ́ náà ń tọ̀, at the same time náà bú sókùú. Wọ́n wá sáré pé mí tí òjijì kò yé wọn mọ́, àtàwọn àtọmọ àlè àárín wa tó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní. Wọ́n wá sáré pé mítì, wọ́n wá wò wípé kí ni wọ́n lè ṣe o. Wọ́n rò pé wọ́n fẹ́ halẹ̀ mọ́ ìwà àtẹ̀mí, wọ́n mọ̀ wípé bèbí ti ṣẹ́jú látọdún tó ti pẹ́. We no dey sleep, Yorùbá ti jí, a ò sùn mọ́ o. Tí ìgbọ́ ni Ìgbòho ti ta everybody jí. Ẹ àgẹ̀gò àyàmẹlẹ́ngọ ìyá yín, ẹ fẹ́ kú. Ẹ wá bọ́ síta, ẹ wá lọ release press release, ẹ wá lọ sọ kàtàkàtà nínú fídíò kan, ẹ̀yin máa di protest, ẹ̀yin ò ní gbóúnjẹ wá. Bóyá ẹ tí ẹ mọ bó ṣe ń lọ. Àní mo gbọ́ àwọn ìròyìn kan, àwọn èèyàn mi pè mí, wọ́n fún mi ní ìròyìn bá ní láti Nàìjíríà. Àwọn èèyàn ti ń ṣiṣẹ́ àgbẹ̀. Ah, Ọlọ́run, mo fọ́. Yorùbá, mo ti love yín jù. Ẹ ti ṣògùn fẹ́ sí mi. Ọlọ́run mi mọ̀ wáyé, kí ló dé tẹ ṣògùn fẹ́ sí mi? Ó yẹ ẹ má yí sókè mọ́, ẹ rọra fi sílẹ̀ níbi tó wà yẹn. Ìfẹ́ yẹn tẹ pọ̀ jù, ẹ má yí pé fún mi. Mo ti love yín jù. Kí ló dé ẹ sì like mi débi tẹ́ ẹ máa love mi? Bọ́kọ̀ káyé, ìfẹ́ tèmi yẹn náà ti tó gbogbo wa, kájọ máa ṣí ẹ̀, ká máa rí kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n wá lọ halẹ̀ mọ́ ìwà àtẹ̀mí láwa tá a ti jí, tí òòṣà ti jí wa, tá a hanrun láwa tá a ti ètò gbé mọ́, tá a nájú kalẹ̀ bí epo kerosene. Ọ̀ọ̀, ẹ̀yin wá lẹ́ẹ̀gbọ́n oúnjẹ wa, àwa gbé òfò oúnjẹ yẹn, kó oúnjẹ òṣì lọ, àfọ oúnjẹ wèrè bèlè tàsí. Àṣírí ti tú o, kò ń ṣe nọ́ọ̀tì náà tí ń kó oúnjẹ yẹn wá, Middle Belt ni. Ẹ má kó oúnjẹ wá mọ́. Ṣùgbọ́n kan ni wípé Ìgbòho fún yín ní 7 days, all over the world ló gbé, alára gbé, àjèrò gbé, ọ̀rọ̀gúnlélà gbé, ayé gbé, ọ̀run gbà, ilẹ̀ gan gbọ́, igi gan gbọ́, ẹja núbù gbé, everywhere ní Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Àwọn media house tẹ́mi go expect, mo kàn tún já síbẹ̀ ni mo tún rí pé, ah, kí ló ṣẹlẹ̀ ń bí? Wait, òòṣà ó tún dalẹ̀ rú débi, ó pọ̀ gan ni, ó pọ̀.
7 days yẹn àlélẹ́ bàbá ti ń fún wọn ní information ni pé ẹ ò ní sákúrò ń sìn, ayé yín máa bàjẹ́ síbí. Ìgbò tó fún yín ní 7 days yẹn, ikú pàyà láyà yín tó bá dé bá yín bí tí yín bá yín nìyẹn o. Ẹ jẹ́ tètè gbàgì, kẹ́ wọlé, kẹ́ wọlé bí àrà, kẹ́ wọgbó lọ. Ẹ lè lọ sí Ìwó, ẹ lè lọ Kwara, àwọn ló máa ń gbà yín. Ẹ lọ bẹ́ẹ̀, kẹ́ kó sí lọ. Àwọn gan ṣe kí ni? Wọ́n á lè dúró pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n mú eré ni ó di lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ ló wọ́n padà dúró mọ́. Excuse you, wọ́n wí ẹ, wọ́n sá lọ. Ẹ wá sá lọ tán, ẹ wá lọ ṣe press release. Ìyálà ìyá yín ò ṣe dúró. Mo ti rẹ́rìn dákú. Òṣàkílẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé dé gan-an. Ìyálà ìyá bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 bá yín kò ṣe dúró síbẹ̀. Kẹjẹ kan bá yín bẹ̀, kẹ wá máa ṣàlàyé fúnra lára yín, kórí táyà yín gan ni ká lè mọ̀ wípé sẹ̀ ara ń kan Gaza. Ọlọ́run, ara ń kan everybody kókókó lọ́wọ́ yìí o. Ẹ má try it. Ẹ̀yà ìjà máa gbé lọ. Ó ṣàgídí gbò gbàgbò.
Odò àgbè lẹ́yìn.
Àṣẹ.
Odò á pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa.
Àṣẹ.
Ọmọ tí ó tó gbé wa ga ni. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Afẹ́nifẹ́re ò kú lẹ́yìn ẹ Sunday. Kò dẹ́ ń ṣe gbogbo nǹkan.
Ṣe ti gbọ́, ẹ̀yin ọmọ àlè ọ̀tá ìtẹ̀síwájú, tẹ́ ń wí rédèrèdè, tẹ́ ń wí ẹ́, tẹ́ ń wí rándanrandan ìgò ẹ kìnnì kan o, kìnnì kan o? Ṣé ẹ̀ ń gbọ́? Wọn láfẹ́nifẹ́re ò kúrò lẹ́yìn ẹ̀, ilẹ̀ Yorùbá ò kúrò lẹ́yìn ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá rí ẹ bá rí ẹ wí ọ̀dọ̀ yíyẹn náà ní ká ti máa sunkún. Ẹ ṣe bàjẹ́ títí títí Ọlọ́run wá sọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ sọ di ọ̀rọ̀ odídẹrẹ́. Ayé bínú odídẹrẹ́ títí títí tí wọ́n depo sí lára. Kàkà kó bàjẹ́, ó ṣe ló túbọ̀ ń rẹwà sí i. Òòṣà ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ẹ̀yin ẹ má ṣe bàjẹ́ yín lọ, torí iṣẹ́ tí Ọlọ́run gbélé yín lọ́wọ́ nìyẹn. Ìbàjẹ́ yẹn lẹ máa ṣe títí títí tẹ máa parun síbẹ̀. Ẹ ti rí pé ẹ ti sink, ẹ ti sink. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣèbàjẹ́ ọmọkùnrin yẹn tó bẹ́ẹ̀ lọ́lọ́run ń gbéga. Ìlara ológun. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú, tẹ́ ṣe ń pariwo, tẹ́ ń ṣe oríṣiríṣi, nobody, kò séyàn tó gbọ́ yín, kò séyàn tó mẹyẹ tó ṣu yín, kò séyàn tó understand, kò séyàn tó fẹ́ gbọ́ yín, kò séyàn tó fẹ́ mọ̀ bóyá ẹ wà láyé. Ẹ kó sí lọ. Ẹni Ọlọ́run gbà fún láyé ń gbà fún, ọ̀run gbà fún ọmọkùnrin yìí. Má bínú, ó ṣàjọ torí Ọlọ́run. Ọ̀run ló gbà fún, ọ̀run gbà fún, ayé dẹ̀ tún gbà fún. Ṣé ń gbọ́ fúnra lára yín? Àwọn Afẹ́nifẹ́re náà sọ bẹ́ẹ̀, wọ́n lógo àwọn ni. Wọ́n rí ìyá èèyàn lọ̀tẹ́lẹ̀, wọ́n sọ pé ògo lẹ jẹ́ nínú Yorùbá. Ẹ kórè burúkú lọ. Ọlọ́tẹ̀ ò lè jólógo, àbí kò yé yín ni? Ṣé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé èèyàn tó bá jọ́lọ̀tẹ̀ ó máa ń jólógo? Àwọn yẹn ò lè jólógo. Ìdí ọ̀tẹ̀ yẹn lẹ máa wà, ayé yín máa, ayé yín ti laná, ó ti ṣá málámálá already, ó ti bọ́ sí kanra. Ẹ wo daddy.
Àgbè ẹ akọni ọmọ.
Ó ṣá.
Odò àgbè lẹ́yìn odò á pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa. Ọmọ tí ó tó gbé wa ga ni. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Afẹ́nifẹ́re ò kú lẹ́yìn ẹ Sunday. Kò dẹ́ ń ṣe gbogbo nǹkan security, ọ̀rọ̀ security lélẹ́yìí a lè máa pariwo síta. Bò mo fẹ́ fi dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà, Afẹ́nifẹ́re ọ máa wọ̀lú, Sunday máa wọ̀lú. Gbogbo nǹkan burúkú táwọn ìjọba Fúlàní ní ìjọba yẹn kò ń jẹ́ ìjọba Nàìjíríà. Ìjọba Fúlàní ni wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Gbàtà rí i pé yes, a ní akíkanjú ọmọ kan, ẹ lọ́lé ẹ, ẹ lọ pa, ẹ lọ, ẹ fẹ́ pa, ẹ ṣe gbogbo ẹ̀. So kí ẹ má sọ pé ìjọba.
Ṣé gbọ́? Ó ní ìjọba Fúlàní tó kúrò tí bàbá Jagaban ń jókòó síbẹ̀, tó ń jókòó sórí àpèrè ńsìn, tó ń dún bẹ̀.
Wọ́n ní ìjọba Fúlàní ni wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́, ìran Yorùbá. Bàbá yẹn ní, "À, bàbá ẹ ní kú láéláé." Ó ní, "À, Yorùbá máa dùn Ọlọ́run. Kí ló dé tílẹ̀ bàbá mi wá rí báyìí? Ilẹ̀ Yorùbá is supposed to be one of the greatest on earth." Anyway, ó sì máa débẹ̀. Bàbá yẹn ní wọn ò mọ̀ wípé wọ́n ní akíkanjú ọmọ. Ó yá, mò ń bi ẹ́, ibo ni wọ́n tò wọ́ sí? Ṣé lára àwọn ọlọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá ọ̀bàyéjẹ́ ni ẹ́ ni, àbí akíkanjú ọmọ tí wọ́n fi ń yangàn? That means to say, ọ̀pọ̀lọpọ̀ tí ò sọ̀rọ̀ síta, tí wọn ò dún lórí situation tó wà nílẹ̀, wọ́n mọ̀ deep inside their heart wípé akíkanjú ọmọ ní Ìgbòho, lára àwọn ògo ilẹ̀ Yorùbá ni. Mo sì máa ń pèdè yẹn wípé, ẹ̀yin Yorùbá, ẹ protect jewelry yìí, ẹ protect product yín yìí. Ah, product ta lẹ́nu. Kò sórílẹ̀-èdè tó bá nírú àwọn ọmọ báyìí, wọ́n máa ń cherish wọn ni. Bọ́ bàbá Afẹ́nifẹ́re, má bínú, torí ẹ̀yin lẹ́yìn ọ̀rọ̀ tẹ́sán yẹn ni o. Bóyá kí n tún rí, jẹ́ ń gbé padà díẹ̀.
Àwọn ìjọba Fúlàní ni ìjọba yẹn, kò ń ṣe ìjọba Nàìjíríà. Ìjọba Fúlàní ni wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Nàkà rí i pé yes, a ní akíkanjú ọmọ kan. Ẹ lọ́lé ẹ̀, ẹ lọ pa èèyàn, ẹ fẹ́ pa, ẹ ṣe gbogbo ẹ̀.
Ok, ibẹ̀ yẹn ni mo ti fẹ́ dá yín lóhùn, daddy mi sir. I love you. Mo ti love yín dákú, mi ní láti mọ̀ yín. Daddy, gbogbo Afẹ́nifẹ́re sà, ǹjẹ́ ẹ wà wí ẹ̀ wípé lára àwọn A-list ọba kan nílẹ̀ Yorùbá, wọ́n máa gbowó lọ́wọ́ Buhari fún ilé Ìgbòho tán lọ yẹn? Àṣírí burúkú, àṣírí burúkú. Àmọ́ wọn lára wọn ti wàjà. Hard earned currency ni wọ́n fi gbà. Yẹ́sọ́ kókókó ya wọn. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọn lára àwọn tó gbowó yẹn, wọ́n ò padà dúró ná. Yes, wọ́n lọ dẹ̀hùn, wọ́n wájà straight. Wọ́n wájà. Mo kàn ní kí n sọ fún yín lọ, daddy mi, gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bóyá ẹ wà wí ẹ̀ wípé bí ìjọba Fúlàní tẹ́sọ yẹn, wọn kàn déédéé rí kinní yẹn ṣe o. Àwọn lára àwọn, kì í ṣe gbogbo A-list ọba, lára àwọn A-list ọba, ẹ kó máa jẹ ẹnu jẹ, you know them na. Wọ́n wà tí wọ́n gba hard earned currency lórí ọ̀rọ̀ bó ṣe lọ attack ilé Ìgbòho tí wọ́n fẹ́ pamọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni daddy mi, ìwò ìdá ìwò tán wà parò Ìgbòho nígbà náà bíi pé kán fi dá lání, ṣùgbọ́n orí ẹyẹ ni ò padà pẹyẹ Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, inú kan ọlá inú kan, ọlá inú kan máa ń gbèyàn. Ìwọ tó bá mọ̀, tó o bá ṣe inú kan nínú ayé, tó o ṣe inú kan pẹ̀lú nǹkan, tó o fi inú kan ṣe, bí ogun yẹn ṣe fẹ́ borí ẹ̀mí ò mọ̀. Jẹ́ kí inú ẹ mọ́, kó o dẹ̀ dúró, má bọ́ síta kó o sọ̀rọ̀ bí ẹni pé o stay pẹ̀lú àwọn èèyàn. Tó bá ti kúrò, tó wọnú, tó wà níyẹ̀wù táwọn èèyàn rí ẹ, kó jẹ́ pé another thing òun ni ẹ. Wọ́n pọ̀ ẹ tí ìmọ̀ bóyá ń lọ. Tó bá yá, ìdá ní òpèrè ẹ̀lẹ́rú. Ẹ máa mọ àṣírí, àṣírí fúnra lára ẹ máa tú tó bá yá, tó bá tó stage yẹn tí Ọlọ́run fẹ́ fi wọ́n hàn. Gbogbo wọn tẹ́ rò wípé ẹ rí ọ̀rọ̀ pé Dára sọ pé kinní kọ́ leléyìí, ọ̀rọ̀ pọ́lọ́run máa tú ni ní àsìkò tó máa tú. Lára àwọn A-list ọba, kì í ṣe gbogbo wọn, lára wọn, wọ́n gba hard earned currency láti lọ attack ilé Ìgbòho torí wọ́n support ìjọba Buhari. Àwọn ọmọ àlè, àwọn ọba olè, àwọn ọmọ ìrankíran, àwọn bàràwò bàṣà, ẹ bá wá bí wọ́n ṣé wọ́n tí ìnáwó nǹkan náà ń sìn, ṣé ẹ̀ tí ìná tán? Ṣe bí bẹ́ẹ̀ ṣe gba ti Abíọ́lá náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe gba ti late Abíọ́lá náà nìyẹn náà. Gbogbo yín tẹ́ gbà, ṣé how market, ṣé ẹ̀ tí ìná tán? Ẹ̀ tí ìná tán. Ẹ wá ayé yín lóde bó ṣe rùn bí ìgbọ̀nsẹ̀. Ṣùgbọ́n ṣe mi ò dára, ìtẹ̀síwájú bàbá mi lèmi, ilẹ̀ bàbá mi lèmi ó máa wá. Èmi ò ní wá ìbàjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá àbí ilẹ̀ Yorùbá àbí ìran Yorùbá láéláé. Ìdùnnú yín, àṣeyọrí yín, àlàáfíà yín, òun lèmi dára ó máa wá títí ayérayé, torí ìran kan tí wọ́n dá mi mọ́, tí mo wálé ayé, tí mo mọ̀ tó dá mi mọ́ lélẹ̀. Ìwọ ń kọ́?
Bá wá fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á lẹ̀ lóko gan-an o, kó lè mọ nǹkan tó fẹ́ ṣe. Ìwọ tó bá fẹ́ dúró fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, wọ́n máa gbẹ́ ẹ̀kọ́ lórí ẹni àwọn ni o. Wọ́n á tẹ̀ ẹ́ mọ́lẹ̀, wọ́n á sàsí ẹ, wọ́n á gbógun tì ẹ́ back to back. Bọ́n yẹn attack ẹ physically náà máa attack ẹ spiritually. Ṣùgbọ́n tó bá dúró lórí òtítọ́, wàá borí. Ẹnu ẹ̀ náà la ṣe wà títí dìsìn. Ọláàánú kan ló ń gbé wa ró.
So kí o máa sọ pé ìjọba wa o, so gbogbo ẹ̀ lábẹ́lẹ̀ láti ń bá ìjọba tuntun kan rí gbogbo wọn tó wà nílẹ̀. A wà lẹ́yìn ẹ̀ bíi ike o, a wà lẹ́yìn ọmọ wa bíi ike. Ó dẹ̀ máa wọ̀lú láìpẹ́ láì jìnnà. À ń bá ìjọba, à ń bá ṣe gbogbo ètò yẹn bọ̀, kò ń ṣe gbogbo ẹ̀ la máa sọ sí ìta o. Mo ti kọ́ aláìṣẹ̀ lọ́mọ, kò ṣẹ́ o, kò ṣẹ́ o. Mo
Kò lè dá fálábòsí, ẹ bá mi lẹ̀ kò má lábòsí. Gbogbo anybody, speaker, blogger, anywhere lórí social media yìí, àgàgà tó bá pèrè lọ́mọ Yorùbá, tó bá ti wá sọ̀rọ̀ ibi sí Ìgbòho, ẹgẹjẹ ẹlẹ́ lóko, ẹ ti ná bọlé, ẹ ti ẹ sọ̀pá sílùú kẹfàlùyà. Ṣe ti gbọ́? Àwọn àgbààgbà ní kò ṣẹ̀ rárá tí wọ́n fi lọ bọ́ọ̀sì ilé ẹ̀, torí ẹ̀yin olórí ọmọ àlè kan sọ wípé ẹ bọ́n ṣe lọ sílé ẹ̀yẹn ló better. Kí ló dé gan tán rí pamọ́lé? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ sí, tẹ́ ẹ̀ ti kú, ẹ rò pé ẹ yìí wà láyé, ṣùgbọ́n ẹ ti kú. Bẹ́ẹ̀ ṣe ń fi ahọ́n ba tèèyàn kan jẹ́, ayé tiyín dẹ̀ ń bàjẹ́. Ojoojúmọ́ làwa dẹ̀ ń gbọ́ yín fòpáyé yín ń bàjẹ́. Ọ inú tọmọ máa gbé fódìdí oṣù 9 tí nǹkan kan ò ní ṣe, tí wàá jẹ comfortable, tí wàá mu comfortable, comfortably. Ọ̀rọ̀ mélòó ló wá fẹ́ gba bí tó máa di ìwé tó di? Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀. Èyí ọmọ ọ̀ràn kírun. Ẹ gbọ́, wọ́n ní Ìgbòho òṣè, and that is the final. Ó dìde fún ìtẹ̀síwájú ìran ẹ̀, ó sì wà lára wọn. Bí èpè tẹ wá ṣẹ́ fún bó ṣe wá fẹ́ mu, ó ní mi understand. Wọ́n ní Ìgbòho ṣẹ̀, ó dìde láti protect àwọn èèyàn ẹ̀, ilẹ̀ ìran ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ àlè burúkú yẹn. Ẹ̀yin tẹ wá ń bú, tẹ́ ẹ̀ ń pè lórúkọ tí Ọlọ́run ò pé, tẹ́ ẹ pa irọ́ bàǹtàbàǹtà mọ́, tẹ́ ẹ gbé ṣépè, tẹ́ ẹ ṣe oríṣiríṣi fún un, bó o ṣe wá fẹ́ rú láyé tó o máa rúre, tó o ṣe fẹ́ sọ̀re ni mo ṣe fẹ́ mọ̀, torí ẹ ò rúre, ẹ lè sọ̀re. Bẹ́ẹ̀ ṣe ń ṣe láyé yín ń bàjẹ́. Àwa kan dẹ̀ ń gbọ́ páyé yín ń jóná gan ni o. Ẹ ní problem from one problem to the other, ṣùgbọ́n still kò tí ì jájọ yín lójú pé kẹ́ ẹ sinmi agbẹjá, kẹ́ ẹ jókòó ara yín, wípé àwọn orí kan wà tí wọn kì í bà á jẹ́, wọn kì í gbógun tì wọ́n. Bó o bá gbógun tì wọ́n ní gbangba, ọ̀run á gbógun tì ẹ́ ní kọ̀kọ̀. Bó o bá gbógun tì wọ́n ní kọ̀kọ̀, ọ̀run á gbógun tì ẹ́ ní gbangba. Àwọn àkàndá nìyẹn. Wọ́n ní Ìgbòho òṣè. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní Ìgbòho òṣè.
Tẹ̀ka àkùnrin kò ṣe ó. Ńgbà tí ìlú ẹ̀ tó ń sọ pé ẹ má pààyàn mi mọ́, ẹ má pààyàn mi mọ́, ẹ lọ ń wá ìṣẹ̀sí lọ́rùn.
Yé, ibo ni yálà ya bàbá ńlá gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ ń gbógun ti Ìgbòho tẹ́lẹ̀ ń bu? Ibo ni yálà ya bàbá ńlá bàbá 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 ńlá kú bàbá bàbá tiyín wà ní ìgbà tí Ìgbòho dìde wípé kó má pa àwọn èèyàn òun? Ìwọ jókòó sórí social media, ó ń dún, ó lè pera ẹ láyò, ó lè pera ẹ ní ẹjọ́ ẹ̀pù mi tiger àbí gbogbo oríṣiríṣi, kó máa rojọ́ òfò. Ẹlòmíì kò wà bold láyọ̀ tí ò wà bold àti gbójú jáde tó ń láyọ̀ lórí social media. Koiki no be you o. Ẹ ti mọ̀ wọ́n. Ó ń bọ̀, ó ń bọ̀ yìí ni títí dè ní ìpadàbọ̀ Jésù dé padà. Kí ló dé? Kẹ́ tí ẹ ṣe nǹkan iyọkọ̀ ká tí ẹ rí yín, àfi bí ìbàjẹ́ nìkan náà rí yín sí. Ẹ dẹ̀ rò pé ìbàjẹ́ tẹ̀ ń ṣe á jẹ́ káyé rí yín. Ayé ò lè rí yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìbàjẹ́ tẹ̀ ń ṣe bí olórí burúkú, bẹ́ẹ̀ náà láyé yín ń jóná sí, bẹ́ẹ̀ ni ìràwọ̀ yín wọlẹ̀ bí àrá, torí pé Ọlọ́run ó ń dájọ́, kò kì í ṣènìyàn. Ṣé ń gbọ́? Ẹ máa sọ̀rọ̀ yín.
Èṣù ni, èṣù ló rán wọn ṣẹ́ yẹn. So láìpẹ́ láì jìnnà, mi kò lè dá ọjọ́ ni Afẹ́nifẹ́re tó a wà lórí ètò yẹn is Ṣebí ẹni ká ọ̀lẹ́ ló máa rò ẹ kó bá address press conference, ó sọ elétò kó jẹ́ káwọn.
Ìyẹn àwọn oní tomato sọnù tó ń release press conference ni o, tó ní àwọn tán bá lọ́wọ́ ní Ìgbòho, àwọn máa ṣe protest all over Nigeria, àwọn ò ní gbóúnjẹ wá. Gbogbo Southern gan wá sọ fún yín pé ẹ lọ kú pẹ̀lú oúnjẹ yín, ẹ lọ ṣègbè dànù, ẹ kó gbogbo wèrè ọ́níọ̀n wèrè tẹ́ ń kó kiri, ẹ lọ máa jẹ́ fúnra yín àti tòmátò, ẹ kó sí lọ. Àwọn èèyàn mi ti ń ṣoko. Ah, wọ́n ní the way tí Yorùbá ṣe ń dáko ń sìn ó lẹ́tìkẹ́ni. Inú compound wọ́n ń dá oko lọ ní ẹgbẹ́ ilé, wọ́n ń dá oko lọ ní wọ́n gbé ẹni tí gbé ebù. Ìwọ tó bá yìí ní opportunity tó yìí ṣe ó jẹ́ lọ ra pé ṣáká, kó bẹ̀rẹ̀ sí ní gbin àlùbọ́sà, kó gbin tòmátò sí, kó gbin ata sínú compound yẹn. Ó lè gbin iṣu, ó lè gbin gbàdo. Bẹ́ẹ̀ ni ayé ti rọrùn. Jẹ́ kó máa kó oúnjẹ orí burúkú lọ, kó tó poison yín. Òun ni bàbá Afẹ́nifẹ́re ń sọ yẹn. Ajá ló ń gbó yé, mo fọ́ o, mo fọ́ o. Ajá ló ń gbó ìyá yín.
Máa lọ síbẹ̀ yẹn, wọ́n ọ̀lẹ́ ló máa rò ẹ kó bá address press conference, ó sọ elétò kó jẹ́ káwọn yẹn ká sì máa lọ síbẹ̀ yẹn. Wọ́n bá ìtọ̀ ní kíláàsì pé wọ́n bá ìdí nínú yọ̀.
I don't tell you. Kí ló dé tẹ́ ẹ sá lọ? Ọba Ìwéré Ilé, kí ló dé tẹ́ ẹ lọ sí wọn ní pẹ́rẹ́ ìgbà kan pé kí wọ́n sá lọ? Ìkà nìyí o. Tó wáyé pé lóòótọ́ lẹ ṣe bẹ́ẹ̀, ẹ nífẹ̀ẹ́ ara ìlú yẹn, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí, ó dẹ̀ pẹ́ ẹ̀ understand bó ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ìwéré Ilé, jẹ́ lọ wọ̀nà bá yín. Ẹ rí i pé wọ́n ní ká má sọ̀rọ̀ púpọ̀ lé wọn lórí ni. Àìjẹ́ bẹ́ẹ̀, á ti fọn rere yín sí gbòòrò, á jókòó lórí màtá yín. Ọlọ́run á tẹ́pa síbẹ̀. Ṣe gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Bàbá Afẹ́nifẹ́re, ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ? Wọ́n ní ẹ jẹ́ kán lọ bẹ kán kọ̀dí nínú iyọ̀, àbí báwọn náà tiẹ̀ ṣe pèdè yẹn? Yorùbá pé yé.
Lọ síbẹ̀ yẹn, wọ́n bá ìtọ̀ ní kíláàsì pé wọ́n bá ìdí nínú yọ̀, wọ́n bá yọ̀ nínú yọ̀.
Wọ́n ní ẹ̀yin ọmọ àlè ìrankíran, ọmọ oníkẹsẹ̀tì, sọ fáwọn family ẹ ní àwa dọ́bù jẹ́ ká rán ẹ, ọmọ iná láàrán síná. Ìyá kẹsẹ̀tì, àwa rán ẹ sí ọ̀dọ̀ àwọn family apààyàn gbọ́mọgbọ́mọ. Sọ fún wọn wípé gbogbo ọmọ Yorùbá sọ wípé tán bá bí ìyá wọn re, kí wọ́n lọ síbẹ̀ padà, wọ́n á bá ìdí nínú iyọ̀, wọ́n á bá iyọ̀ nínú ìdin. Èèyè kàṣà. Ìyá oníkẹsẹ̀ tí jókòó sí Germany, ibi tí security ti tó múnádóko pínpínpín, wọ́n á gbẹnu ń gbèkúgbè torí ó jẹ́ half Fúlàní, half kìíní. Àwọn onídìí half ọmọ apá kan oṣù, apá kan ẹ̀fún. Ẹ kó sí lọ kẹwàá bí gbà. Ọmọ àlè lẹ jẹ́ ńlẹ̀ Yorùbá. Ó yẹ tún sọ fún ọjà rẹ dájú.
Kíláàsì pé wọ́n bá ìdí nínú yọ̀, wọ́n bá yọ̀ nínú yọ̀. So ó kàn sọ tiẹ̀ ni. Ṣé ayé ìgbà tó yẹ pé ọ̀gá wọn òun ló jẹ́ president Nàìjíríà, ṣé ayé ìgbà yẹn ló pè sí?
O.
Wo ó kàn pariwo tiẹ̀ ni o. Kí Olóyè Sunday Igboho nǹkan tó ń ṣe kó máa ṣiṣẹ́ ẹ lọ. Bọ̀ má fi ṣe ààrẹ.
Yéé! Gigigigigigigigi, mo fọ́ o, mo fọ́ o, gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ ẹ́ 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 ẹ́. Ọmọ alágbàdo dé òòṣà, ọmọ àtàpẹ́tẹ́ wọn ní omi ò sì máa kí bàbá rẹ̀. Ìgbòho máa ṣe gbọ́ nǹkan tó wí bẹ̀yìn abẹ́ ẹ̀gbọ́n. Wọ́n ní Ìgbòho máa báṣẹ́ rẹ̀ lọ, Ìgbòho máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Ìgbòho máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Ìgbòho máa báṣẹ́ rẹ̀. Ìgbòho ṣá máa báṣẹ́ rẹ̀ lọ fúnlẹ̀ Yorùbá, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ. Ìgbòho máa báṣẹ́ rẹ̀ lọ. Báwo ló ṣàṣe jó ijó yẹn nínú fídíò yẹn o, tó ń lu gángan yẹn gẹ́n gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́.
Gẹ̀ẹ́n gẹ̀ẹ́n. Ó dẹ̀ pé mo ti ń get ẹ̀. Ó dẹ̀ pé bó ṣàṣe ń jónú fídíò yẹn ni àtúnṣẹṣẹ báyìí. Òòṣà, wọ́n ní o máa bá ṣe ẹ̀ lọ, iṣẹ́ yìí, iṣẹ́ yín ta lẹ́nu. Wọ́n ní gbogbo ọmọ àgbààgbà ilẹ̀ Yorùbá, yàtọ̀ fáwọn ọlọ́ọ̀tẹ̀, àwọn olè, àwọn kòtókòtó, àwọn gbowógbowó ẹ̀mí ọ̀bí yín, àwa mọ̀ yín. Ní gbogbo èèyàn mọ̀ yín, àwa mọ̀ yín. Ẹ lè bọ́nú ẹ̀ abalajọ tọkàn yín ò balẹ̀. Ó yẹ jàre, daddy.
Wo, ó kàn pariwo tiẹ̀ ni o. Kí Olóyè Sunday Igboho, nǹkan tó ń ṣe kó máa ṣiṣẹ́ ẹ lọ. Bọ̀ má fi ṣe ariwo. Má fi ṣe ariwo. Iṣẹ́ ẹ̀ lámọ̀ àwọn iṣẹ́ tó ń ṣe àlẹ́ ń gbàdúrà.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní kí Ìgbòho Òòṣà kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, kó máa tẹ̀síwájú. Àwọn wà support, ṣùgbọ́n ká limit ariwo, wípé ariwo yẹn kó má pọ̀ jù, you see, tó já sí pé ibi ẹ wá fi àròyé yẹn sílẹ̀ fókù fáwọn tó wọ́n sọ, àwọn tó máa ṣe, àwọn tó máa pariwo yẹn síta with ọpọlọ, no be ariwo, noise kọ́, àlàyé ọ̀rọ̀ ni. Iṣẹ́ ìyá dẹ̀ máa lọ, á máa dún kó bá kó bá kó bá bàbá bàbá ẹ ìyá ẹ̀yin, ẹ̀yin ọlọ́tẹ̀ àbí yín. Mo tún ìfẹ́ gbé yín débì kan. Mo fẹ́ kẹ́ tún gbọ́ àwọn àlàyé kan nípa ọ̀rọ̀ bàbá Tinubu ni o.
Wọ́n ti ṣe arrangement wọn ní APC. Ẹni tó máa fẹ́ gbélẹ̀, wọ́n á gbélẹ̀, wọ́n wá gbọ́mọ Yorùbá lẹ̀. Àwọn òkúkú lẹ́gbẹ́, wọ́n gbọ́mọ Yorùbá lẹ̀. Yóò ẹ̀rí ọkàn wo ló máa jẹ́ fún wa tá a máa tọ́ ọmọ wa nù? Ìyẹn ni bàbá ṣe sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Látọjọ́ tí àti dá ẹgbẹ́ Afẹ́nifẹ́re lẹ̀ wá lọ́ba 72 years.
Ìyẹn bàbá Fásọ̀rántì.
Yorùbá
Wọ́n ní 72 years now ni Afẹ́nifẹ́re tí ń jẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá.
Sì ní nílé ayé wa wàá kọ́ tún ti Yorùbá ṣe lọ. So àgbọ̀ tó ń fa gbọ́nmi sí omi òtún nìyẹn. Ǹjẹ́ rí i pé gbogbo ọmọ Yorùbá, nǹkan tí leader sọ kò náà tẹ̀lé. Ìgbà tí ìbò dé, ẹ rí i pé ìgbà tí ìbò dé pátápátá, nǹkan tí Afẹ́nifẹ́re sọ, ibẹ̀ ni gbogbo ń lọ. Bàbá wa sọ ìyẹn ṣòro pé.
Ẹ má bínú, daddy, ìyẹn mo disagree díẹ̀ sà pẹ̀lú àlàyé. Mo disagree díẹ̀ pẹ̀lú àlàyé sà. Ó ní wípé ẹni gbogbo ọmọ Yorùbá la support Tinubu. Ah, rárá o, kì í ṣe pé hate wọn o, torí amọ̀rú ìṣẹ̀dá tí wọ́n jẹ́ ni. A mọ̀ wípé bàbá Tinubu ò nice. Tó bá jẹ́ èékánná, ordinary èékánná lásán téèyàn máa cut dànù, tó bá ní nǹkan pàtàkì tó fẹ́ ṣe nínú ayé bàbá Tinubu, tí ó bá máa cost wọn ní èékánná yẹn, kí wọ́n tó yẹ pé wọ́n á fi odidi èèó state àbí village àbí anything láti fi waste kí wọ́n lè rí èékánná yẹn, bàbá Jagaban ò mind. Bàbá Jagaban, wọn ò, a ò rí traces wípé wọ́n ní ìfẹ́ ilẹ̀ Yorùbá àbí ìran Yorùbá lọ́kàn. As a matter of fact, èmi máa ń rí wọn bẹ́ẹ̀ ni wípé wọ́n kan oró Yorùbá sínú, bẹ́ẹ̀ ni wípé bóyá ó ti ní nǹkan kan tí wọ́n ti ṣe, tí ọmọ Yorùbá kan tó ti ṣe, wọ́n lè má já wọn ló ṣe fún o. Bàbá Tinubu, ó lè má jẹ́ yín ni wọ́n ṣe fún, àbí bóyá bàbá tó bí yín gangan gan, àbí màmá tó bí yín, àbí ẹ̀gbọ́n yín, àbábúrò yín, I don't know, but mo rí i nírí wípé bàbá Tinubu, ẹ̀ ń gba ẹ̀san lára àwọn ọmọ Yorùbá. Ẹ̀san kíni? Jókòó kó o wo ìwà wọn sí ọmọ Yorùbá àti sí ìran Yorùbá. Bàbá Tinubu ò love ìran Yorùbá.
Just the same way bàbá Ọbásanjọ́. You understand? Ọ̀rọ̀ wípé wọ́n ètí wọn kọ́ lélẹ̀. Èmi wá fi àsìkò yìí bẹ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Èmi ò mọ ẹni tí wọ́n ṣẹ̀ tẹ́ fi ń ya oró ẹ̀ lára ìran Yorùbá àti lára àwọn ọmọ Yorùbá. Èmi Dára, mo kàn fi àsìkò yìí bẹ̀ yín ni pé kẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Afáró yaró kì í jẹ́ ká kókóró tán, àbí báwọn yẹn ń sọ èyí tẹ́ ṣe tó 9 minutes tá wá wà yìí báyìí sìn. Èmi ò ro kúrò yín o, kẹ́pẹ́ o. Ẹni bá ro kúrò mi kó máa nìṣó, torí mi tí ìbẹ̀rẹ̀ ayé mi. Ibi tẹ́ wá wà yìí sìn, ẹ ní oore ọ̀fẹ́ láti proof wa wrong wípé nǹkan táwa ń rò páwa ń sọ yẹn wípé kò rí bẹ́ẹ̀. Ẹ proof ẹ̀ fún wa sà. You know the right thing to do. Kò sí ẹ̀yà kankan tí wọ́n jẹ president tí wọ́n kì í ṣe, tí wọ́n kì í, tí ẹ̀yà wọn kì í gbádùn. Ẹ má jẹ́ kí tiyín yàtọ̀. Èyí tó kúrò ń bẹ̀, President Buhari tó kúrò, àrí àrà tó dá. Ṣe bóun ni àwọn Afẹ́nifẹ́re ń sọ ń sìn wípé ìjọba Fúlàní ló kúrò, kò ṣe ìjọba Nàìjíríà. So bàbá, ẹ do the needful. Àwọn tó súnmọ́ yín dáadáa, wọ́n máa tábà tírú àwa ìbá sọ̀rọ̀, àbọ̀pọ̀lọpọ̀ bá sọ̀rọ̀, èdè tó máa ń pè fún wa ní pé ẹ torí wọn get closer to you ní òun náà ṣe mọ irú èèyàn tó jẹ́. I can understand somehow, partially ó possible, ṣùgbọ́n bàbá, still ẹ fi àsìkò yìí proof fún wa pé irọ́ ni gbogbo èrò ọkàn wa yẹn sí yín. Ẹ ṣe, mo ní ìgbàgbọ́ wípé ní àsìkò tẹ́ wà yìí, ẹ ní oore ọ̀fẹ́ àti ṣe nǹkan fún àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá àti ìran Yorùbá, tó jẹ́ wípé gbogbo nǹkan tá a ti gbọ́ nípa yín pẹ̀lú àwọn proof wà tó buttress ọ̀pọ̀lọpọ̀ tó wà lọ́wọ́ irú àwa yìí. Tẹ́ ẹ bá wá ṣe àtúnṣe nísìn, ó lè cover àwọn àṣìṣe yẹn, kí gbogbo wa padà gbàgbé pé ẹni tó ṣe nǹkan tí ò dá lánàá, ó tún padà wá ṣe nǹkan tó dá lénìí. Wọ́n ń jayé rúra náà ni ẹ̀já ṣáà máa move forward. Wọ́n ti ṣe nǹkan tó dá nísìn. Ìyẹn lèmi wá ń bẹ̀ yín, bàbá Jagaban, President Bola Ahmed Tinubu, Your Excellency sir, ẹ jọ̀ọ́, ẹ bá wa mú kinní yẹn lò. Ẹ má sọ pé ọmọ kókó kókó báyìí ló ń bá yín sọ̀rọ̀ o. Daddy, ẹ jọ̀ọ́, ayé yín ò ní bàjẹ́. Ẹ̀yin tí fídíò yìí bá dọ́dọ̀ yín, tẹ́ súnmọ́dọ̀ bàbá, ẹ bá mi ju fídíò yìí sọ́dọ̀ wọn. Èmi Dára ni mò ń sọ pé oró nǹkan kan lẹ̀ ń yọ lára wa. Àsìkò ti tó kẹ́ ẹ foró yẹn lẹ̀ o. Ẹ tú wa lẹ̀ bàbá, ẹ tú wa lẹ̀, tú wa lẹ̀ bàbá.
Báwọn ọmọ Èkó wọn ní jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ. Ọ̀gá Afẹ́nifẹ́re àti follow-follow, àwa la máa ń set pace. Yorùbá ló set pace fún Nàìjíríà. And then ẹni ká ṣe fún aṣíwájú.
Ṣé gbọ́? Àwọn Afẹ́nifẹ́re wọ́n ní wọn kì í ṣe follow follow, Mr Follow Follow, make you open say. Ah, bàbá Fẹlá 70, ọ̀run yín ire, ọmọ eléènìyàn. Bàbá ọmọ eléènìyàn, ọ̀run yín ire, ẹ̀ kú. Iṣẹ́ yín wà ń bẹ̀. Àwọn Ṣeun Kútì ẹ, bàbá Fàìmọ́, congratulations fún ti máa dé o. Ẹ ẹ̀yin ìyàwó ní mẹ́ni o, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Bàbá Fẹlá, ẹ̀ kú, ẹ lọ sùn ní láyẹ̀ olùgbàlà. Iṣẹ́ yín continue. Gbogbo wa, ọmọ rere àgbẹ̀yìn wa, àkàkùnrùn àníkàkùnrùn ayé. Àwọn Afẹ́nifẹ́re láwọn kì í ṣe follow follow, pace setter làwọn, àwọn làwọn ń ten to play.
Jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ. Ọ̀gá Afẹ́nifẹ́re àti follow-follow, àwa la máa ń set pace. Yorùbá ló set pace fún Nàìjíríà.
Ṣe gbọ́? Ṣe fetí ara yín gbọ́? Afẹ́nifẹ́re ò kì í ṣe follow follow, they are pace setter. Àwọn náà set pace fún Nàìjíríà. Ṣe tó bá rí tí ọ̀pọ̀lọpọ̀ wa bá wá sọ, àtiwọ́ náà tó ń kọ síbi comment àbí tó pè sórí show, tó bá sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, tí Yorùbá bá dìde lé ní pé hey, decision wọn lélẹ̀, Nàìjíríà finish náà nìyẹn. Tó já sí wípé Na we dey grab Nigeria, na we dey hold Nigeria. Àwa la yìí jẹ́ kí ní wọ́n Nàìjíríà yìí sì máa jẹ́ wọ́n Nàìjíríà. Ó ló fẹ́ tí ara ẹ̀ gbọ́ yẹn o. Wọ́n ní kò sí ààrẹ kọ̀ọ̀kan tó lè yájú sí Afẹ́nifẹ́re. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Àti fọlọ́fọlọ́ àwa la máa ń set pace. Yorùbá ló set pace fún Nàìjíríà. And then ẹni ká ṣe fún aṣíwájú, a ṣe torí pé a fẹ́ gba nǹkan, pé a ń fa return ẹ, pé àwa la níjọba ló a ṣe torí wípé a mọ̀ wípé òun náà tó bá ní conscience, nǹkan tí ìgbà tó kọ́ wọlé as Lagos State Governor, ètò tí Afẹ́nifẹ́re fi fẹ́ bí restructuring àwọn education, nǹkan tó fi wọlé nìyẹn. So I dey believe pé tó bá dẹ̀ di ààrẹ orílẹ̀-èdè, irú nǹkan bẹ́ẹ̀ náà ló máa ṣe tó bá dé ibẹ̀. And then kò ń ṣe gbogbo nǹkan la máa sọ ní ìta. Àdùbúlẹ̀jà ni wá, àdùbúlẹ̀jà ní Yorùbá. Wà á ti lọ tán, wà á ti mú restructuring àti mú jẹ mọ́ Nàìjíríà lára ká tó mọ̀. So ẹ má rò pé ẹ máa gbúrò ká máa pariwo sí, kò sí nǹkan tá a fẹ́ kí níbẹ̀. A fẹ́ máa pariwo sí newspaper, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣe ta o. Káwa ṣiṣẹ́ kẹ́yìn jèrè, káwọn ọmọ wa ń jọrọ̀ kó táwa wá after nìyẹn o. A lot of information. Èmi ni mo ní mo dìde sí tí mo lọ rí Minister of Finance, ṣé lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ni tí mo lọ rí.
Tó já sí wípé ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, restructuring lẹ fẹ́, àbí? Ṣé message tẹ́ ń pass sí wa nìyẹn? Restructuring náà ni ẹ sì dúró lé lórí. Ok, ìwọ tó ń gbọ́ mi, tó ta dẹ̀jọ́ ń gbọ́, tó ń wò mí, drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí.
Afẹ́nifẹ́re tí màá gbé mọ̀ sọ́ọ̀sì, ṣé ẹ̀yin mọ̀? Ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀. So tó bá yá, àá lè publish nígbà lè má pọ̀ láìpẹ́ láì jìnnà. Afẹ́nifẹ́re àti Aṣíwájú a máa ó máa kí bàbá, àwa náà máa lọ kí, àbí ká lọ kí kò náà wá kí bàbá láìpẹ́ láì jìnnà. Ètò yẹn ti wà nílẹ̀ lọ́yẹ̀ o. Ó ti lọ.
Tó já sí wípé question náà tún ti wá wà ń bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ìgbà tí bàbá Tinubu sà, Your Excellency, ọmọ olódòdẹ, ní ìgbà tí ẹ nídìí kí wọ́n súre fún yín fún life ambition yín, tẹ wà ń bẹ̀ lọ́wọ́, tẹ padà achieve, ẹ lọ sí Àkúrẹ́ náà, gbogbo wa la rí. Àní mo máa wá picture yẹn níbi tẹ́ ẹ ti kúnlẹ̀ tí bàbá Fásọ̀rántì gbọ́wọ́ lé yín lórí. Ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ lọ bá, àìmọye ni wọn ò gbé fídíò ẹ̀ jáde, ṣùgbọ́n táwa yìí mọ̀. Àtìgbà tẹ́ ti wá become president, ẹ ti wá sí ilẹ̀ Yorùbá o. Mo rántí gbà tẹ́ wá sà, ẹ lọ sí palace ọba Akíolú sà, ẹ lọ bẹ̀, yes, ẹ lọ bẹ̀. Ẹ dẹ̀ sọ pé certificate ẹ ti gbé wá o, ẹ ti gbé dé o, tẹ́ tún fi ya fọ́tò. Mo dẹ̀ tún rántí pé ẹ lọ sọ́dọ̀ kábíyèsí o, ọba Àwùjalẹ̀ ní Jẹ̀búland. Kádé kó pẹ́ lórí yín bàbá, torí àwa ò rí nǹkan ìdẹ̀tí kankan lọ́wọ́ bàbá yẹn. Respect wọn máa wà forever. Bàbá, a rí bàbá Jagaban, àwọn wá kí yín after tán ti ṣe inauguration, tó sọ ẹ̀yìn ṣe everything. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ láàárín yẹn tí the same bàbá Jagaban tẹ̀lé lọ sí ọ̀dọ̀ bàbá Akíolú, ọba Akíolú, kábíyèsí o, tẹ̀lé lọ sọ́dọ̀ ọba Àwùjalẹ̀, kábíyèsí o, ṣùgbọ́n ní ẹ ò lè dé ọ̀dọ̀ bàbá Fásọ̀rántì, ẹ ò lè lọ kí wọn? Ẹ jọ̀ọ́, ṣé ẹ fi ìkanra ti bàbá Adébánjọ àti bàbá Bọ̀dé George ẹ padà fi mọ́ bàbá Fásọ̀rántì ni? Torí ọ̀rọ̀ yín, bàbá Tinubu, ọ̀rọ̀ yín ó dá ìjà sílẹ̀ nínú Afẹ́nifẹ́re, kódà ó fẹ́ pín wọn.
Ti dìsín mi rò wípé bàbá Fásọ̀rántì ẹ̀ àti bàbá Adébánjọ, mi rò pọ́n ìwà in good time, torí bàbá Adébánjọ wọ́n ṣàní ńlá òbí ni òbí wọn ni LP 77, LP 75, Obi 75, Obi wọn ni kékeré ìgìgì ìgbẹ́rẹ́gbẹ́ ìgbà ìgbẹ́rẹ́gbẹ́. Bàbá ẹ tí ì realize pé ṣe àwọn ọmọ ilẹ̀ Yorùbá gan-an. Bàbá Fásọ, bàbá kí ni mo Adébánjọ, kí ló torúkọ yín sá lọ? Bàbá Adébánjọ, ẹ tí ì realize ẹ pé ṣe ilẹ̀ Yorùbá gan-an. Tó bá jẹ́ pé mo wà lára àwọn ọmọ yín mi nígbà kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn. Níwọ̀n ìgbà tí àárín ẹ̀yin àti bàbá Tinubu ò ti gún tẹ́tí ní wọ́n ti wọ́n ti tí tírélà gbà ní yín, ṣe ló yẹ kẹ́ rọra dúró sórí ọwọ́ yín, kẹ́ má join any candidate. Restructuring tẹ́ ń pariwo tá àti ẹ̀rí break light ẹ̀ láti ọdún yìí, kó wá jẹ́ restructuring yẹn náà lẹ ṣe sọ pé ẹ̀yin ò believe nínú Nàìjíríà wọn Nàìjíríà mọ́. Restructuring lẹ fẹ́ kàn ṣe é sìn, anybody tó bá wọlé, restructuring. Bàbá, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, èèbà títí láéláé lọ́pẹ́, títí láéláé lẹ̀ bá máa jẹ respect yẹn. Àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín nílẹ̀ Yorùbá, wọ́n bá nínú ìwé ìtàn, wọ́n á máa jọ láì just the same way tí àwọn ọmọ Awólọ́wọ̀ títí láílẹ́ nílẹ̀ Yorùbá. Orúkọ bàbá Awólọ́wọ̀ nípa rẹ̀ àǹkó kò ń ṣe bàbá Awólọ́wọ̀ nìkan, gbogbo wọn. Bàbá yẹn disappoint a lot of us, but still ẹ tí realize ẹ. But ibẹ̀ yẹn ní kọ́kọ́ ni mò ń lọ. Bàbá Jagaban, kí ló dé tẹ́ ẹ lọ kí ọba Akíolú, tẹ́ kí Àwùjalẹ̀ àtàwọn tó kù, tẹ́ kí tẹ́ ẹ gbé jáde nínú fídíò? Àwọn eléyìí tẹ́ jẹ́ kí wọ́n gbé jáde, ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n gbé jáde, bọ̀ kí ló dé tá ò rí yín lọ́dọ̀ bàbá Fásọ̀rántì, tó ṣe wá di wípé àwọn Afẹ́nifẹ́re wọ́n make arrangement, bóyá ẹ̀yin lẹ máa wá kí wọn àbáwọn náà máa wá kí yín? Ṣó yẹ kí ìyẹn ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀? Bàbá Tinubu, ṣé ìgbéraga ni ká pè é ni, àbí gbogbo oró, gbogbo ẹ̀ṣẹ̀ lẹ́ní láti máa bìyàn? Ẹ kúkú ní sọ̀rọ̀ wọ́n lẹ́ẹ̀ ní dáríjì, wọ́n bá ti ṣẹ̀yìn ẹ̀ ń dáríjì yàn, ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀. Bàbá àgbà ti dé, ẹbí kálídà ẹ gbéṣan wálé jàre. Bàbá Jagaban, ọ̀pọ̀lọpọ̀ ní ò lè sọ tó fún yẹn ní máa sọ o. Bàbá dẹ̀ ti sọ gbogbo yín tó bá ti sọ̀rọ̀ fún wọn tẹ́lẹ̀ máa ń ṣe bí wèrè lórí social media. Bàbá ti ní ẹ lọ gbèsè owó agbẹjẹ́ mọ́wọ́, wọn ò ràn yín kẹ́ defend àwọn wọn láwọn allow, torí pé ènìyàn ni wọ́n, ẹ̀jẹ̀ ló ràn through veins wọn, is allowed to make mistake, but àwọn dẹ̀ ready láti correct àwọn mistake wọn. Bàbá, you said it and I quote it now. Lára mistake yín lèmi ń sọ nísìnyí. Bàbá, ẹ lọ correct mistake yẹn. Ẹ ibi tẹ́ ẹ dé nísìnyí, lẹ́yìn ipò tẹ́ ẹ wà yìí, ẹ ṣàtún ní fẹ́ sọ pé ẹ fẹ́ bọ́ lọ́run contest, pé ẹ fẹ́ jọ lọ́run. Highest of it all lẹ ti wà ń bẹ̀ yẹn, kò yí wọn bá ló yẹ ká ẹran ṣan mọ́ ènìyàn tó ṣẹ̀yìn mọ́ níbi tá a bá dé. Ẹ tètè wá àyè kẹ́ ṣe kẹ́ correct àwọn mistake yẹn. Ẹ make sure pé ẹ lọ kí bàbá Fásọ̀rántì no matter what, anything. Even gan tó bá jẹ́ èmi ni bàbá Adébánjọ gan, máa kí. Ṣebí òbí làwọn fẹ́, ẹ̀yin dẹ̀ ti wà ń bẹ̀, ẹ ti win. It's a game, move on for good. Ẹ move on. Èèyàn mélòó lè fẹ́ bá ṣọ̀tá nílẹ̀ Yorùbá gangan náà? Ẹ ti di bàbá ilẹ̀ Yorùbá báyìí sìn. Ojú yín ni gbogbo wọn dé wò, àtọba àtìjòyè, àtọmọdé àtàgbà, oyún inú, àṣẹ ìdí, àtọkọ àtaya, ìyálọ́jà, ìyálóde, ìyálájẹ, everybody, both home and abroad. Ojú yín ni gbogbo ọmọ Yorùbá dẹ̀ wò sìn. Ẹ̀yin lẹ́dẹ̀ kó lẹ̀ Yorùbá, ẹ̀yin ní bàbá ilẹ̀ Yorùbá nísìn. Ẹ wùwà ẹ̀ fún wa pé olórí dáadáa ni yín, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá. Ẹ ti ẹ̀ jẹ́ kí àwọn èèyàn sọ wípé ṣe bẹ́ẹ̀ ti rí wípé kò ń ṣe nǹkan tá a rò ló bó ṣe rí lọ́dọ̀ yín nìyẹn. Do something. You have the greatest opportunity now, Baba Jagaban, to move things in a very positive way, to recorrect many mistakes according to you. Then begin to do it. Ẹ fi àpẹẹrẹ rere sílẹ̀, ẹ fi nǹkan rere sílẹ̀ ní ìgbẹ̀yìn, kẹ́ jẹ́ kó rewrite, kó cover gbogbo àwọn àṣìṣe tá a ti mọ̀ nípa yín tó ń bí ọ̀pọ̀lọpọ̀ wa nínú sí yín sẹ́yìn. This is all what we asked for from you. This is the only thing we need from you. And we will be very, very happy. Yoruba land will Great again. Ibi tá a bá wá ṣe sí nísìnyí, ẹ fi jó orúkọ kíláàsì yín wà lára àwọn bàbá Awólọ́wọ̀ àǹkó. Ẹ fi pàrokò ránṣẹ́ sí bàbá Ọbásanjọ́, torí pé throughout wọn tán fi ṣe gbogbo ìgbà ológun àti ìgbà alágbádá, kò sí nǹkan tá a rí tọ́ka sí nílẹ̀ Yorùbá. Ẹ wá fi proof fún wọn pé ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ní calculate, Mr Calculator nìyí. Ẹ yòó pé ẹ̀yin gangan lẹni game àtẹ̀bá ní game ẹ bá lè ṣe máa contest lẹ́ẹ̀kan tẹ́ dẹ̀ wọlé. Ó yẹ proof ẹ̀ for everybody, man. Bàbá, àwọn nǹkan tó kù táwa ń fẹ́ nìyẹn. Fídíò tún ti gùn lẹ́yìn. Àwọn nǹkan tá à ń fẹ́ sìn nìyẹn. Ẹ mọ nǹkan tá a fẹ́. Tí ẹ bá kúrò ní president, bóyá 4 years or 8 years, ìyà máa jọmọ Yorùbá gan. Ẹ gbàgbé gbogbo àwọn tọrọ òye tí wọ́n ṣe rádaràda, tọrọ òye tọkàn ṣe rédèrèdè yìí. Ìyà máa jẹ ilẹ̀ Yorùbá gan. Bàbá, ẹ mọ how many years kó tó ṣẹ̀ wá kan ẹ̀yin báyìí sìn dé? Tẹ́yìn bá kúrò mbẹ, tẹ́ ẹ̀ bá do the needful, ẹ ti mọ̀ nǹkan táwa sọ. Tẹ́ ẹ̀ bá do the needful, Ọlọ́run Ọba ń gbọ́. Another year wo lẹ́rọ epo tó máa tó kan ọmọ Yorùbá? Maybe in another 100 years, àbí kò tiẹ̀ ní kàn wá mọ́ rárá rárá, torí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ sí nìyẹn. Kò sí unity kankan, tribalism ni oníkálukú. Àdẹ̀mọ̀ wípé gbogbo wọn Nàìjíríà, wọn Nàìjíríà tó ń pariwo, tó bá ti rí ẹni southerner tó ń pariwo wọn Nàìjíríà, mo máa ń rí bẹ́ẹ̀ ni tọ́pọ̀lọ́ ẹ ti súnkì ni. Àwọn tó lè máa sọ̀rọ̀ wọn Nàìjíríà, àwọn northerner ni, not southerner. Ẹ sí lára wọn Nàìjíríà, ẹ lọ jókòó kẹsì ní agbẹjẹ yé rúnra yín mọ̀ nǹkan tí ó sì. Ẹ wo, ó tún ti gùn tó, ẹ jẹ́ ká dúró níbí iná. Ó pọ̀, ó pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àdúró tí àti support tẹ́ ẹ̀ fún Dára ìwẹ́ ẹ̀ ní dálé ayé ṣe o. Ṣé o ti bá mi subscribe sórí YouTube channel yìí? Ó yá, bá mi subscribe, bá mi pè uncle mi, brother mi, cousin ẹ̀, aunty ẹ̀ níbi iṣẹ́, colleagues ẹ̀, bá mi pa àwọn ọmọ mi tó ti wà matured now. Ó yá, nìkan bá mi dọwọ́ bò ó. Support Dára, ẹ support brand mi. Ẹ má gbàgbé láti bá mi patronize client mi, Bina Skin Care and Spa. Ẹ lọ bẹ̀, kò sí nǹkan tí wọ́n ń ṣe, anything to beautify you, ọ̀dọ̀ Bina sílẹ̀ ti máa rí. Very wonderful woman. Mi lè fún yín lófo, honestly. Ọṣẹ o, cream, everything látòkèdè sàlẹ̀ ó lèmi ń lò. Bẹ́ẹ̀ ni. Tó kó tó máa lọ, drop comment ẹ̀. Má wàá gbàgbé láti bá mi share show yìí. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, bá mi pín dọ́dọ̀ wọn, àtọmọdé àtàgbà, all over the world. Jẹ́ kó wọnú ayé lọ. Ire.